Ọ̀rẹ́ wa, wọ́n ní ó tẹra mọ́ṣẹ́, oníṣẹ́ tó dọ̀tí ń, oníwò ò lè bá wọn ṣe mọ́ torí pé iṣẹ́ tó dọ̀tí ni. Àwọn èèyàn ò lè rí, wọn ò lè ríṣẹ́ mọ́ ọ. Ó wò pé àìṣẹ́ yìí wọn, má jẹ́ wọn ó rí mọ́ mi, má jẹ́ wọn ó rí mọ́ mi. Àmọ́ jẹ́ kí n rán ọ létí o, iṣẹ́ tó dọ̀tí ń lò fi ń raṣọ sọ́rùn ara rẹ. Ibi iṣẹ́ tó dọ̀tí ń lò ti ń róúnjẹ lórí òkèlè rẹ tí ń pọ́n. Ibi iṣẹ́ tó dọ̀tí ń lò ti ń sọmọ ọkùnrin tó ti tọrọ jẹ. Ọwọ́ apátì, ọ bọ́ síbi iṣẹ́ tó mọ́ tó wò pé ó legit, ó mú ọ ní fine boy. Ọ sọ ọ́ dọmọge pé àwọn ọmọ rí i pé mò ń wọṣọ tó dáa, mò ń jẹ, mò ń rìn tó dáa, ó sì, ebi sì ń pọ̀ nídìí iṣẹ́ tó legit yẹn. Ọ̀rẹ́ mi, ó jẹ́ padà sídìí iṣẹ́ tó dọ̀tí ń, kó lè mọ̀ bá a máa rí tọ́rọ́ kọ́bọ̀ kó má máa tọrọ 2K, ó jẹ́ 2K mọ́. Don't be ashamed of your work. If you are ashamed of your work, people will ashame you too. N tí mo fẹ́ kọ́ lọ rèé mọ̀nù o. Má tijú iṣẹ́ rẹ, iṣẹ́ ni iṣẹ́ rẹ níwọ̀nba àgbà tó o bá ti tọrọ jẹ lọ́wọ́ èèyàn. Tó sì jẹ́ pé iṣẹ́ rẹ legit, iṣẹ́ tó ń ṣe ni. Kò bá jẹ́ iṣẹ́ ẹ̀gbin tó, kò bá jẹ́ iṣẹ́ tó dọ̀tí tó. Lọ́wọ́ ìwọ̀nba tí bá ti ń mú oúnjẹ sórí tébù rẹ, àwọn ọ̀rẹ́ rẹ ń dán, wọ́n ń wọṣọ tó dáa, ìwọ wọ́n ń dán lọ ṣùgbọ́n wọn ò ní kọ́bọ̀ lápò. Àbọ̀ tí ó tiẹ̀ ti gbàgbé òwe àwọn àgbà ní tán ní inú ìgbẹ́ lowó wà. Ọ̀rẹ́, mo ní njọ́ tán ni ọmọ kan ní sí ọ ń yè ni o, má wọnú ìgbẹ́ lọ o, má pa iṣẹ́ tó ń ṣe tì. Iṣẹ́ tó wò pọ́ dọ̀tí ń, a ò fẹ́ káwọn èèyàn máa rí mọ́ ọ. Owó wà lórí rẹ̀, ò ń jẹ tàárọ̀, ò ń jẹ tọ̀sán, ò tún sọ ọmọ ọkùnrin. Ò ń ṣe big girl, ò ń ṣe big girl. Àmọ́ iṣẹ́ tó legit tó wò pọ́ ọ fẹ́ máa mọ́ tónítóní ń bẹ̀, ebi ń pọ̀ ń bẹ̀ ni o. O ò tí ì rí tọ́rọ́ kọ́bọ̀, o tún tọrọ jẹ́ 2K. Fòye gbé kinní ọ̀hún kó fòye digest ẹ̀. Káyọ̀dé ọmọ Àjàó lórúkọ mi. Wọ́n máa kàn sí yín láìpẹ́. Ẹ ṣeun.